Ètò tó ń múnú ẹni dùn tó móríyá. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n onílàákàyè, ẹ̀ bá wa ká lọ. Lọ́tùnlọ́tùn la bálúbọ̀sà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ò mọ rí ṣáà wẹ́rin ní. Bẹ́ẹ̀ ò mọ̀ sá ẹ ṣáájú ọlọ́bẹ̀ o. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá. Ó ti dòṣùpá. Ó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ kárí ayé. Èmi Alájí Sáyídì Ọlásùnkànmí, àìtí pọ̀ tó a ó máa pọ̀ sí i nínú ọlá, èmi gan bá wọn gbọ́. Ètò Quadri Hamzat tó ti dòṣùpá tó ń tọ́mọlẹ̀ fónílé pẹ́ lálejò lọ́mọdé pẹ́ lágbà ẹ̀ wá nǹkan fìdílé kájọ farabalẹ̀ gbọ́ ètò yìí o lẹ́nu ọ̀jọ̀gbọ́n onílàákàyè Quadri Hamzat tolúwa fi ṣẹ́rán.
Ẹ jẹ́ kí n máa kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa káàbọ̀ sí orí ètò yìí pé ẹ máa máa kú ìsinmi. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìsinmi, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú, ìsinmi alálùbáríkà. Mo kí gbogbo ẹ̀yin fans wa ò nílé lóko àti lẹ́yìn odi. Ẹ má bínú pé a wá sórí ètò lánàá. Ṣé ẹ mọ̀ pé a sọ fún yín nípa ọ̀rọ̀ ṣòwò àti a ló ń bọ̀ lọ́nà? Bó tiẹ̀ jẹ́ pé àṣà bá a ṣe ń sọ̀rọ̀ yìí, support kankan ò tí ì wà látọ̀dọ̀ àwọn fans wa o, ṣùgbọ́n a gbàgbọ́ pé lọ́lá Ọlọ́run, lọ́lá lọ́lí màmá àti lọ́lá ẹ̀yin fans wa, kò ní sí ṣòro. Ọdún àyà wa ti fẹ́ máa já díẹ̀ díẹ̀ o, because a rò pé báyìí now ó yẹ ká tiẹ̀ ti rí support látọ̀dọ̀ anybody, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà a gbàgbọ́ pé kò ní séwu. Ṣùgbọ́n àwọn kankan ń bẹ tó jẹ́ pé ó ti fẹ́ máa ṣe kankan wa. Òun náà ni pé ṣẹ́ra wa náà ti múra sílẹ̀ lẹ́sẹ̀ pé kò sí bí fans bá fẹ́ ràn wá lọ́wọ́, àwa náà ṣáà tiẹ̀ níwọ̀nba díẹ̀ táwa náà ń ṣe. But stage táwa ń sìn ni pé hotel tá a fẹ́ lọ, aṣọ fún pé five star hotel ni, ó dẹ̀ wọ́n. Àsìkò yìí gangan náà ni a fẹ́ sanwó fún olórin àtàwọn full band náà láti lè àti seal date. Ṣùgbọ́n wọ́n sọ fún wa pé wọ́n fẹ́ gba àwọn show kan, ká sanwó fáwọn hotel náà, ká sanwó fáwọn gbogbo wọn dẹ̀ ń gbowó yẹn lódìdí ni. So ó jẹ́ kówó yẹn ó heavy díẹ̀. So urgent support lọ́dọ̀ ẹ̀yin fans wa, ẹ̀jọ̀ àti nídẹ̀ o. For now àti rí support o. Ẹ̀yin lẹ́dẹ̀ máa ń sọ pé àjùmọ̀ṣe gbogbo wa òun nìkan tá a bá fẹ́ ṣe lórí QH Radio. So aláti sáré sọ fẹ́yìn yẹn pé hòtẹ́ẹ̀ tó ti fún wa ní venue tá a ti jọ seal date, àsìkò tí wọ́n ní ká san owó ó ti fẹ́ kọ́lọ́gbọ́n máa kọjá. So ó dẹ̀ ti fẹ́ máa di nǹkan tí a dẹ̀ fẹ́ change venue yẹn. Àwọn olórin tá a fẹ́ lò pẹ̀lú full band wọn àti wọ́n ti fún wa ní date, àsìkò tó yẹ ká sanwó wọn. Ṣe ń pé show là ń sọ pé ku show là ń sọ pé a fẹ́ ṣe l'October 3rd. Ẹni tó bá ń ro pé October 3rd la fẹ́ ṣe show, pé ọ̀nà síjì tán fẹ́ ṣe, ìgbà tá a fẹ́ ṣe show nìyẹn. Kò ń ṣe pé gbà yẹn la máa tó sanwó venue, kò ń ṣe gbà yẹn la máa sanwó fún olórin àtàwọn full band tó ń bọ̀. Àsìkò tó yẹ ká fún wọn lówó wọn gan ti fẹ́ máa kọjá báyìí, láti lè mọ̀ pé wọ́n gbowó ahead láti fix date. Wọ́n ti fix date, àwa náà dẹ̀ sọ pé à ń kówó bọ̀, but àti ìkówó yẹn wá. So ó ti fẹ́ fa nǹkan tí àti venue àtọ̀dọ̀ olórin tó ti fẹ́ máa shake díẹ̀díẹ̀. So ẹ̀yin fans wa, tẹ́ bá ní lọ́kàn pẹ̀ fẹ́ support wa, ẹ jọ̀ọ́, àsìkò yìí gangan gangan òun la need support yín. Ẹ jẹ́ agbọ́polówó nípa show tá a la fẹ́ ṣe ọ̀hún gan. Àsìkò yìí gangan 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 òun la need support yín. Olórin tí ó kọrin nígbà yẹn, ìsìn ló máa ti gba owó sílẹ̀, ìyẹn ló máa fi seal date yẹn pé date báyìí o, Ghana lòun máa wà. Venue tá a fẹ́ lò, wọ́n ti fún wa ní date, àsìkò tó yẹ ká kó fún wọn ti kọjá. Àìgbowó, wọ́n tún lè lọ gba owó lọ́wọ́ ẹlòmíì fún date yẹn, àbá tó ṣe máa wá bómi káàkiri. So ìdí tá a ṣe ń bẹ gbogbo ẹ̀yin fans wa nìyẹn pé urgent support àti fẹ́ dọ́gbọ́n ní ìdẹ̀ báyìí. Ní táwa ti ní lọ́wọ́, kẹ́yìn náà support wa kún ká lè tètè fi yanjú àwọn nǹkan tó bá ṣe kókó nínú àwọn nǹkan tá a fẹ́ ṣe. 5 years anniversary tá a ti dá rédíò wa sílẹ̀, àjọ̀dún ọdún 5 pẹ̀lú award night, ìyẹn Yorùbá Image International Award. Ẹ jẹ́ gbọ́ polówó show náà, lẹ́yìn ìgbà yẹn ká tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀.
Bí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.
Health is wealth, they say. To therefore enjoy a sound mind and body, OEA Herbs and Shrub Spices is your sure plug. OEA Herbs and Shrub Spices stands out when it comes to herbal products that knock out various health challenges like pile, blood purification, stomach ache, backache, manpower, sexual prowess, menstrual pains, fibroids, stroke, paralysis, high blood pressure, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, body itching, and the likes. Herbal products by OEA Herbs and Shrub Spices will put an end to your health challenges of any kind. OEA Today Soap is also another fantastic product that solves any spiritual problem. Seeing is believing. Pay a visit today to OEA Herbs and Shrub Spices at OEA Compound along Old Ondo Benin Express Road, opposite Bila Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ijebu, Ogun State, Nigeria. Telephone 091 5957 9685. WhatsApp 081 8653 6480. OEA Herbs and Shrub Spices. Your sun health is our concern.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn. Tó a kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Bí àwọn èèyàn bí wọ́n ṣe ń wọlé sórí ìlà, ẹ jẹ́ kí n fi tìfẹ́tìfẹ́ àti ìdùnnú àtayọ̀, ẹ jẹ́ kí n máa fi kí pé ẹ káàbọ̀ sí orí ètò wa fún ti ìrọ̀lẹ́ yìí. A kí ìyá ẹgbẹ́ wa, a kí mother of the nation, a kí God sent, a kí màmá olóyè rẹpẹtẹ, a kí ìyá ẹgbẹ́ wa, a kí ìyá rere, a kí mọ̀mọ́ rere, a kí Queen Angeli QH Radio, a kí ọba obìnrin of QH Radio, a kí arẹmọlẹ́kún of QH Radio Kingdom, a kí Lọ́lí Mama, káàbọ̀ sí orí ètò fún ti ọwọ́ ìrọ̀lẹ́ yìí. Bákan náà, a kí mọ́mí wa senior prophetess Mama J láti United Kingdom. Senior prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé atáyéṣe of QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Mr Moses D1 láti France, ẹ káàbọ̀ sórí ètò. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la tún kí gbogbo àwọn èèyàn tí wọ́n ti wọlé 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 wọlé. A kí yín o wípé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Alájà Daudu, ìyá àdínní wa, àti Mrs Adébùkọ́lá láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Mudashiru, ìyá pupa, ẹ káàbọ̀. Mrs Bọ́lá Jókòó Sanni láti Amẹ́ríkà, àwọn náà ti wọlé, ẹ káàbọ̀, ẹ̀rọ máa jókòó sọ́wọ́ wájú. Adẹ̀kí new grandma wa láti Florida, káàbọ̀ sórí ètò, àti grandma wa láti Èkó, Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí bákan náà. Tó bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé sórí ìlà, A máa fi tó yín ní etí o. Ẹ jẹ́ kí n mú àwọn ìròyìn bí oríṣi mẹ́rin tí mo fẹ́ wá mú wá fún yín. Oríṣi mẹ́rin bí ọ̀nà mẹ́rin ló pín sí. Mo dẹ̀ máa ṣàlàyé ẹ̀ fún yín lẹ́yìn kọ̀ọ̀kan. Àwọn ìròyìn yẹn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, òun ló ní àwọn nǹkan tí ìròyìn yẹn kó sínú. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí eléyìí. Ìròyìn náà sọ̀rọ̀, ó ní mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mo Bímpé sọ̀rọ̀ fún ìgbà àkọ́kọ́ lẹ́yìn tó bí ìbẹ́ta. Bí àwọn ìròyìn yẹn bá ti jáde, òun náà ni mo ṣe máa ṣàlàyé ẹ̀ fún yín. Inú ẹni kì í dùn kápá mọ́ra, òun ni ìròyìn náà sọ, pàápàá nípa ti oore òjijì eléyìí tí àwọn kan kò fi gbogbo ara gbàgbọ́ tí ó bá bẹ́ sílẹ̀ nínú ìgbésí ayé ẹni. Lórí ìkéde ọmọ mẹ́ta lẹ́ẹ̀kan ṣoṣo tí Lateef Adédìméjì àti Mobímpé tó jẹ́ ìyàwó rẹ̀ tí wọ́n fi síta ní ọjọ́ Ẹtì Friday tó kọjá, Mobímpé ti jáde sọ̀rọ̀ lórí ayélujára íńtánẹ́ẹ̀tì láti dúpẹ́ lọ́wọ́ àwọn tí ó ń bá wọn yọ̀ láti ìgbà tí ìròyìn náà ti gbòde kan. Àná òde òyì ni àná òde òní yìí tí í ṣe ọjọ́ Sátidé Àbámẹ́ta, òun ni Mobímpé ló kọ́kọ́ sọ̀rọ̀ ìdúpẹ́ sí ojú òpó Facebook rẹ̀. Ó kọ àwọn ọ̀rọ̀ ìdúpẹ́ náà láti fi bí inú rẹ̀ ṣe dùn tó, tó sì fi àwọn tí ó ń bá yọ̀, ó fi wọ́n hàn. Kò sì tún lè jẹ́ kó tún lè jẹ́ àrídájú fún àwọn tó ń ṣiyèméjì pé ṣé lóòótọ́ ni òṣèré náà bí ìbẹ́ta lẹ́yìn ọdún 5 tó ti ṣe ìgbéyàwó. Mobímpé dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn olólùfẹ́ rẹ̀ lẹ́yìn ìkéde ìbẹ́ta. Ìròyìn sọ pé lójú òpó Facebook rẹ̀, ibẹ̀ ló ti fi ẹ̀mí ìmoore náà hàn. Ibẹ̀ ni Mobímpé ti kọ pé àwọn ọ̀rẹ́, ẹbí, títí kan àwọn tí a kò tiẹ̀ mọ̀ rí, àwọn ni wọ́n bá wa yọ̀. Àwọn kan tiẹ̀ ń sunkún pàápàá. Mi ò tiẹ̀ mọ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀. Mi ò mọ bí mo ṣe fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín tán. Ìfẹ́ àti ìdùnnú yín òun ló yí mi ká. Ẹ jọ̀wọ́, ẹ fún mi lé àsìkò kí n lè fi ẹ̀mí ìmoore hàn sí kálukú. Ẹ fún mi lásìkò. Bẹ́ẹ̀ ni Mobímpé kọ sí ojú òpó Facebook rẹ̀ náà, tó sì tún fi àwòrán bí òun àti Láti bí wọ́n ti ṣe gbé àwọn ìbẹ́ta náà sí ẹsẹ̀ wọn hàn pẹ̀lú ibùsùn tí wọ́n ṣe fún àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ìròyìn sọ pé ṣé lóòótọ́ ni Mobímpé gbé oyún ìbẹ́ta náà fúnra rẹ̀? Ẹ ti mọ ọ̀rọ̀ àwọn èèyàn, ẹ dẹ̀ ti mọ nǹkan tí wọ́n á máa sọ lẹ́yìn tí ọ̀rọ̀ bá jáde. Látìgbà tí ìròyìn ìbẹ́ta náà tó ti gbòde kan, òun ni àwọn kan ti ń sọ pé ìlànà ìṣègùn òyìnbó tí obìnrin fi ń lóyún tí a mọ̀ sí IVF, wọ́n ní ìlànà yẹn ni Lateef àti Mobímpé fi bí ìbẹ́ta wọn. Ìgbàgbọ́ àwọn wọ̀nyí ni pé bí èèyàn bá ti ń wá oyún fún ọdún pípẹ́, tó bá bí ọmọ tó ju ẹyọ kan lọ, tó bá fi lọ bí lẹ́ẹ̀kan náà, wọ́n ní IVF òun gangan ló wà ní ìdí rẹ̀. Wọ́n gbàgbọ́ pé àwọn obìnrin kan wọn kì í lè dá oyún náà gbé, àti pé àwọn tí a mọ̀ sí surrogate mother, àwọn ló máa ń sábà bá wọn gbé tí oyún náà yóò fi tó bí lọ́mọ. Èyí ni awuyewuye tó gbòde lẹ́yìn tí àwọn tọkọtaya yìí tí wọ́n kéde pé àwọn bí ìbẹ̀ta. Ṣe mọ̀ pé tí ọ̀rọ̀ bá jáde, àwọn èèyàn á máa bá ọlọ́rọ̀ tú ju bóun gangan ṣe lè tú lọ. Àmọ́ o, Mobímpé fúnra rẹ̀ kọ́, òun nìkan kọ́ ni inú rẹ̀ dùn. Mobímpé fúnra rẹ̀ kọ́, òun nìkan kọ́ ni inú rẹ̀ tún dùn lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i. Wọ́n ní ṣùgbọ́n tí ẹ bá fẹ́ mọ̀, wọ́n ní Mobímpé tó ti wá padà kọ sí ojú òpó Facebook rẹ̀ wípé oyún fi ojú òun rí nǹkan fún àǹfààní àwọn tó sọ pé kì í ṣe òun ló gbé e. Wọ́n ní òun fúnra rẹ̀ tó jẹ́ ìyá àbẹ́ta, wọ́n ló kọ sójú òpó rẹ̀ wípé oyún yìí ó fojú òun ó fi rí nǹkan o, àmọ́ ju gbogbo ẹ̀ lọ, Olúwa ni ọpẹ́ tọ́ sí. Wọ́n fi ọ̀rọ̀ yẹn jáde nígbà tí àwọn kan ń dá òtún pé bóyá ẹnìkan ló bá gbé. Ìròyìn bá ní ẹtì ẹ̀jẹ̀ abira wa léèrè, wọ́n bá gbé, wọ́n bá gbé. Ẹ dákun, ṣé yẹn kan ayé ni àbí kí ni nǹkan tí a lè sọ pé bóyá ó fà á tí wọ́n fi ń tojú bọ ọ̀rọ̀ wọn? Ẹ má gbàgbé Ká tó tẹ̀síwájú lábala àwọn ìròyìn tí ó ṣẹ́kù, ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan ká fi dé ọ̀dọ̀ bàbá Àkọ̀yà. Mo sọ fún yín pé Ọlọ́run má jẹ́ kógun ayé borí wa, ṣùgbọ́n tá a bá rí ẹnikẹ́ni tí ó ń kojú ọ̀kan òjọ̀kan ìṣòro, tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé ìṣòro tó ń bá fínra bá ti ní nǹkan bíi spiritual nínú, tó dàbí àti yẹn sọ pé ẹ̀kẹ́ yẹn lọ fi ẹsẹ̀ létọ̀ nǹkan, ẹni ìṣòro tó bá ti ní spiritual nínú, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ tètè gbìyànjú. Ó lè jẹ́ lórí ọmọ, ó lè jẹ́ lórí ara yín, ó lè jẹ́ lórí aya, ó lè jẹ́ lórí anybody. Ẹ dẹ̀ ti lè lọ káàkiri o. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún yín pé gbogbo àwọn tó ti try káàkiri tí ò mú, ìgbà tí wọ́n padà sọ́dọ̀ bàbá Kọ̀yà, bàbá ti padà kọ ìyà fún wọn o, ọ̀nà wọn sì ti là. Tẹ́yìn náà bá wá ní nǹkan kí nǹkan tẹ́ bá ń là kọjá tàbí eléyìí tẹ́ bá ń kojú, ẹ pé bàbá Kọ̀yà, ẹ já gbọ́ látọ̀dọ̀ bàbá.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ ti fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, Bàbá Akọ̀yà tí wọ́n ń pè mí náà ni mo sì jẹ́. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóhùn náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà jẹ́ pé àbíkú ológun dèké ni o. Ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o. Ẹ má tìjú o, díẹ̀díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro kíṣòro tẹ̀ bá máa kojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí ì bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, mo sì dá inú tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Peter Obi fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀. Ìyẹn lórí ìròyìn míì tó tún tẹ̀lé. Ìròyìn kan fò fẹ̀rẹ̀ tó jáde, ó ní gbogbo wa la mọ̀ Peter Obi, a dẹ̀ mọ̀ pé òun náà fẹ́ du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi, Atiku, Dino, David Mark, Arẹ́gbẹ́ṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti kóra wọn jọ sínú ẹgbẹ́ òṣèlú ADC fún ìgbà pípẹ́. Ṣùgbọ́n Peter Obi padà jáde, ó ti ń sọ tẹ́lẹ̀ tá à ń gbọ́ ní abẹ́nú. Àmọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, Peter Obi ti padà jáde o, ó dẹ̀ ti fọhùn jáde, ó ti sọ di mímọ̀ fún gbogbo ọmọ Nàìjíríà. Peter Obi ní òun ti fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀. Ó ṣàlàyé ìdí tó fi ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin alára wa, lọ́jọ́ òun àná tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé ẹni tó fẹ́ kojú Tinubu nínú ètò ìdìbò tó ń bọ̀, wọ́n ló nítọ̀hún ó máa múra re. Wọ́n ní tí gbogbo wọn bá parapọ̀, tí wọ́n bá parapọ̀, tí wọ́n di ẹyọ kan gan-an, àti lè mú Tinubu wọn yóò ṣòro díẹ̀. Ká tó wá sọ pé wọ́n fẹ́ pín yẹlẹyẹlẹ, eléyìí fẹ́ dìbò tiẹ̀, eléyìí fẹ́, wọ́n níṣẹ́ mọ̀ pé ó dájú pé Tinubu ò fi ẹ̀yìn wọn janlẹ̀ ni. Àmọ́ Peter ní tiẹ̀, ó lóun ò ní gbà o. Ọ̀rọ̀ rẹ̀ dàbí ọ̀rọ̀ Portable àti Carter Efe, tó jẹ́ pé bí wọ́n ṣe ń jà mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló tún dìde. Bí wọ́n ṣe ń jà mọ́lẹ̀, bẹ́ẹ̀ náà ló tún dìde. Peter Obi fi ẹgbẹ́ òṣèlú ADC ó fi sílẹ̀. Ẹ wá gbọ́ àlàyé tó tẹ̀lé. Ìròyìn sọ pé olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour nínú ètò ìdìbò ọdún 2023, wọ́n ló ti kéde pé òun tún ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ìyẹn ADC o. Gẹ́gẹ́ bó ṣe sọ, àwọn ìṣòro abẹ́lé tó ń bá ẹgbẹ́ ọ̀hún fínra òun ló jẹ́ kóun kúrò níbẹ̀. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí Òbí tó fi léde ní ojú òpó X rẹ̀ ní ọjọ́ Àìkú Sunday. Nínú àtẹ̀jáde náà, ó mẹ́nuba bí ètò òṣèlú Nàìjíríà ṣe burú tó àti bí àwọn aráàlú bí wọ́n ṣe máa ń gbógun ti àwọn gbajúmọ̀ láwùjọ. Ó ní òun kò fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ látàrí ẹ̀tanú pẹ̀lú àwọn èèkàn nínú ẹgbẹ́ òṣèlú o. Ó ní ẹ má lọ rò pé bóyá torí David Mark tàbí bóyá torí Atiku Abubakar, ó ní kẹ́ ẹ má lọ rò pé bóyá yẹn ló jẹ́ kó ń fi sílẹ̀ o. Peter Obi ṣàlàyé pé àwọn rògbòdìyàn kan ń bẹ ní inú ẹgbẹ́ òṣèlú ADC, èyí tó ń fi ara jọ ohun tó ń tí òun ń dojúkọ nínú ẹgbẹ́ òṣèlú Labour tẹ́lẹ̀tẹ́lẹ̀ tóun ṣe fẹgbẹ́ náà sílẹ̀. Onírú ìṣòro tóun kojú ní Labour tóun fi wá darapọ̀ mọ́ ADC, ó ló dàbí pé irú ẹ̀ tó ti ń padà ń jẹyọ fóun nínú ADC. Gómìnà ìpínlẹ̀ Anambra nígbà kan rí náà sọ pé àwọn alágbára Nàìjíríà kan tí wọ́n dá rògbòdìyàn abẹ́lé sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú Labour tí mo fi kúrò nínú ẹgbẹ́ ọ̀hún, ó ní wọ́n tún ti ń nawọ́ irú nǹkan bẹ́ẹ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC. Ó mẹ́nuba bí onírúurú ìgbẹ́jọ́ tó ń wáyé lemọ́lemọ́, ìpínyà láàrin àwọn ọmọ ẹgbẹ́, bí àwọn ọmọ ẹgbẹ́ náà bí wọ́n ṣe ń fura sí ara wọn, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń mú ojú ẹgbẹ́ náà kúrò nínú ohun tó yẹ kí ó di gbajúmọ̀. Peter Obi kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC, ìyẹn ní ìròyìn tó gbòde kan. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó tún ṣàlàyé pé àwọn èèyàn ń wo òtítọ́, wọ́n sì ń ṣiṣẹ́ ẹ̀tọ́ àti àwọn ìwà ìrẹ̀lẹ̀ wọ́n ń rí gẹ́gẹ́ bí ìwà ojo, tí wọ́n sì ń bu ẹnu àtẹ́ lu ẹnikẹ́ni tí ó bá fẹ́ ṣe ohun tó tọ́ àti èyí tó yẹ. Peter Obi ní kódà láàrin ibi tí èèyàn ti ń ṣe iṣẹ́ takuntakun, wọ́n ń ṣe onítọ̀hún gẹ́gẹ́ bí àlejò. Ó tẹ̀síwájú pé òun àtàwọn alátìlẹyìn òun, ó ní àwọn èèyàn ni wọ́n máa ń sọ òkú ọ̀rọ̀ sí, bó tilẹ̀ jẹ́ pé àwọn ń gbìyànjú tí wọ́n sì ń rí i pé nǹkan dáadáa ni àwọn fẹ́ ṣe fún Nàìjíríà. Peter tẹ̀síwájú pé òun kò du ipò ààrẹ nítorí òun ò dẹ̀ dù nítorí pé bóyá agbára kan lòun wá. Ó ní bí kò ṣe pé òun wá ọ̀nà láti lè jẹ́ pé kí orílẹ̀-èdè Nàìjíríà kó rọrùn fún mùtúmùwà. Mi ò fi tipátipá sọ pé mo fẹ́ di ààrẹ, igbákejì ààrẹ tàbí agbẹnusọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ohun tí ó ká mi lára ní orílẹ̀-èdè tí gbogbo nǹkan yóò ti dẹrùn fún gbogbo aráàlú. Òbí kò mẹ́nuba inú ẹgbẹ́ míì eléyìí tó ń lọ báyìí, àmọ́ ó ti sọ pé bó tilẹ̀ jẹ́ wípé òun ti fi ADC sílẹ̀, ohun tí ó jẹ òun lógún òun ni kí Nàìjíríà kó dára. Àwọn èèyàn wá ń béèrè lọ́wọ́ ara wọn pé ṣé Òbí kò díje mọ́ ni àbò fẹ́ lọ sínú ẹgbẹ́ òṣèlú míì? Ó dàbí ọ̀rọ̀ tó ń rú àwọn èèyàn lójú o. Ẹ já dókè lọ́hùn ká gbọ́ polówó àjọ̀dún ọdún karùn-ún àti Yorùbá Image International Award eléyìí tá a fẹ́ ṣe tó ń bọ̀ lọ́nà.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má.
Má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Tó bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn. Ẹ jẹ́ agbéra tán ká lọ sí ọ̀dọ̀ Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì àti Sàràfàdín Àlí, àwọn tó fẹ́ díje du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n ṣe àtìlẹ́yìn fún Barrister Sàràfà. Wọ́n dẹ̀ sọ pé Tinubu ló sọ pé káwọn lọ ṣe àtìlẹ́yìn fún. Àmọ́ ibi tí ọ̀rọ̀ yẹn tó ti rú àwọn èèyàn lójú rèé o. Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì náà ti jáde. Ó ní ààrẹ Tinubu ló sọ fún mi pé àsìkò ti tó fún mi láti lọ du ipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Adélábù Pẹ̀kẹ̀lẹ́mẹ́sì ló sọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ròyìn náà dáadáa. Bí àsìkò ọ̀rọ̀ kò bá tíì tó, a kì í sọ. Èyí ni Adélábù Adébáyọ̀, mínísítà tẹ́lẹ̀ fún ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà, òun ló sọ pé ó fà á tí òun kò fi tètè kéde èròǹgbà òun láti du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Tí ẹ ò bá gbàgbé, ṣáájú ni ìkéde kan wáyé pé Adélábù ti kọ̀wé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà nítorí àti dupò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Kò pẹ́ lẹ́yìn ìkéde náà tí ìròyìn tún fi jáde pé mínísítà tẹ́lẹ̀ náà ó ti kọ ìwé fi ipò sílẹ̀ àti pé ó ti di ipò rẹ̀ mú gẹ́gẹ́ bí mínísítà nínú ìjọba Tinubu. Kò tó pẹ́ sígbà yẹn látúgbọ́ tí ìròyìn míì tún gbòde pé Adélábù ti padà kọ ìwé fipò sílẹ̀ gẹ́gẹ́ bí mínísítà, ó sì ti ṣe tán láti wá du ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó di dandan kí n ṣe gbogbo ètò parí pẹ̀lú ààrẹ, òun ni mi ò ṣe tètè kéde pé mo fẹ́ du ipò gómìnà o. Nígbà tí ààrẹ sọ pé àsìkò ti tó, òun ni mo ṣẹ̀ṣẹ̀ kéde yẹn. Nínú fídíò kan eléyìí tó kọjá lọ sí orí ayélujára, a rí Adélábù tó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀ lórí awuyewuye tó wáyé àti eléyìí tó wà nídìí bí ó ṣe kọ ìwé fipò sílẹ̀ náà. Mo wò pé mo sáà máa lọ rí ẹni tí ó yàn mí sí iṣẹ́, tí mi ò bá rí onítọ̀hún mi ò ní lè kọ ìwé fipò sílẹ̀. Ọlẹ́ni tó yàn mí síṣẹ́, mo gbọ́dọ̀ rí kí n tó kọ̀wé fipò sílẹ̀ o. A sáà máa wo ara wa lójúkojú. Ìdí tí mo ṣe dá dúró nígbà yẹn nìyẹn, wípé kí n fi ààyè sílẹ̀ láti rí wọn, ìyẹn ààrẹ Tinubu. Bẹ́ẹ̀ ni Adélábù wí. Ó ní ààrẹ pàápàá wọ́n tún pe àwọn èèyàn lọ́tùn lósì nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n sì jọ sọ̀rọ̀ kí wọ́n lè mọ ibi tí ọ̀rọ̀ dé dúró. Mi ò lè parọ́ mọ́ wọn, odidi ààrẹ orílẹ̀-èdè, wọ́n máa gbọ́ tí mo bá parọ́ mọ́ wọn náà ó, àwọn náà sì ń gbọ́ ọ̀rọ̀ tí mò ń sọ. Àwọn ni wọ́n sọ fún mi pé Báyọ̀, àsìkò ti tó wípé kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lágbára Ọlọ́run. Nǹkan tí wọ́n sọ fún mi nìyẹn o. Ààrẹ ló sọ fún mi pé kí n fi ìwé sílẹ̀. Mínísítà tẹ́lẹ̀ náà ó sọ pé òun àti Tinubu ni àwọn jọ sọ ọ̀rọ̀. Tinubu sì sọ pé ó ti tó àsìkò fún òun. N kò ní í dá gbogbo nǹkan tí wọ́n sọ fún mi nu. Bákan náà n ò ní í dá gbogbo nǹkan tí mo bá fẹ́ ṣe dúró láti du ipò gómìnà tí ó ti ń wu òun tipẹ́tipẹ́, bó tilẹ̀ jẹ́ wípé ó wu òun kí àwọn jọ máa ṣiṣẹ́ pọ̀ lọ. Ó tẹ̀síwájú pé ààrẹ sọ pé tó bá ṣeé ṣe láti fa olùdíje tí ẹgbẹ́ fẹnu kò lé lórí kalẹ̀, yóò rí bẹ́ẹ̀. Bí kò bá sì ṣeé ṣe, kí àwọn lọ dìbò abẹ́lé tí a mọ̀ sí primary láti yanjú ọ̀rọ̀ tó wà níbẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́. Tó ẹ̀yin èèyàn, bọ́rọ̀ tìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe rí nìyẹn. Ọ̀rọ̀ tí Mobímpé àti ọkọ rẹ̀ tán bíbẹ́ta bó ṣe jẹ́ nìyẹn o. Ọ̀rọ̀ Peter tó fẹ́ gbé òṣèlú ADC sílẹ̀ bó ṣe jẹ́ nìyẹn o. A jẹ́ pé lágbára Ọlọ́run, ìpàdé wa tún máa di ní ọ̀la nígbà tí a tún máa mú ẹ̀kúnrẹ́rẹ́ àwọn ètò wa wá fún yín. Ẹ kú kalẹ̀ títí gbà yẹn. Ẹ má gbàgbé, Lórí Yorùbá Image Award tá a fẹ́ ṣe àti 5 years anniversary, látìgbà tá a ti ń sọ̀rọ̀ yìí, a mọ̀ retí owó yín. Urgent support yín, ó ṣe kókó, ó dẹ̀ ṣe pàtàkì. Ẹ kú kalẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Hey, hey! Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń wo wèrè.